KOIKIMEDIA will bring the world closer to your doorstep. We are back at the scene where the gas tanker fell. Kí ni ó fà á? Ẹni tó fà á náà ni wọ́n ní gas tanker yìí, gas land ló ní wípé speed ló bá wọ oríta junction yìí, so ó wá fẹ́ mú mọ́lẹ̀ kó máa bọ̀ lọ́nà tó lọ sọ́nà Ìwó Road ní control ò gbé mọ́, because ojú ọ̀nà yìí, ojú ọ̀nà yẹn tẹ́ gan, no gallop, no hold up, so the road is very good. So ó wà lára nǹkan tí ó jẹ́ kí tanker yẹn máa overspeed tí ó fi yọ̀ ló fi ṣubú. Then the gas is still inside the tanker. Gas wà náà and gas land náà ló ní tanker, gas land òun náà sọ pé ó ní tanker yẹn. So we are still on it. Once again, KOIKIMEDIA bring the world closer to your doorstep. A ṣì ń dúró de àwọn crane tí ó máa wá gbé tanker yẹn sókè. Crane náà ló máa gbé tanker yẹn sókè, so náà ni wọ́n ń dúró dè. Then fire service, àwọn náà ti wà available ní àyíká in case of any incasity. Then the driver is also around. Well done, sir. The civil defense officer is also around. Ottoman is also around. Police force are also around, and local government security force are also around. They are here, and other expertise are also here. You can see the shop. We are around here. We have Total Look Outfit. We have a boutique there. We have a Chicken Republic. We have different kind of complaint there. We have another complaint here, and we have complaint left and right at Idi Ape. Once again, KOIKIMEDIA will bring the world closer to your doorstep. And kíní ló la ṣe wà ní Idi Ape, expecting the crane to come and carry it up. I pray there should not be any casualty all around us in the mighty name of Jesus. Everything is still calm. People are still going. No hold up, no traffic. Officers are there to control traffic. The flows of car coming and going, coming and coming will be free. So there won't be any cause for alarm. You can see the left too, no hold up is there too. Everywhere is under control and people are walking majestically, peacefully. People are trekking on their own. People, until when the crane came, when the crane came here, then they will come and carry it up and we know what next. Mọ́tò tí wọ́n fi máa ń gbé àwọn tírélà tó bá ṣubú, òun náà ni à ń dúró dè ní agbègbè yìí. The driver is the cause of this problem. Is the one that overspeed and he was coming to a big, big junction like this. So to control the hand, it makes the load, the gas wey dey inside the tank, to make the body to shake. Ẹ mọ̀ pé ó wà load, gas also wà nínú ẹ̀, then it was pressing on brake and tẹ́ bá pa lè ráyè súnmọ́, tó wà ti súnmọ́, ẹ ti máa rí ibi tí táyà yẹn ti fẹsẹ̀ walẹ̀, agbára ẹ̀ ò gbé mọ́ ni. Then gas yẹn ló bend ẹ̀ ló jẹ́ kí ó ṣubú, gẹ́gẹ́ bí information tí a gbọ́. No casualty so far, no motor was destroyed, nothing, nothing. It's only that tanker. No property was destroyed, but everything is still calm. We are still there. Once again, KOIKIMEDIA will bring the world closer to your doorstep. Ẹ máa bá wa lọ bí gbogbo nǹkan bí ìbá ṣe ń lọ.
Àní wọ́n gé gbogbo ẹ̀ kí n tó kúrò mẹ́. Wọ́n máa kọ́ ẹ̀ lọ.
Kámi sà.
Go away. Yes, sir. So if there is anybody coming to from Iwo Road to Gate to Bashorun, all those areas, Coming from Sango, coming from inside Ibadan, coming to Iwo Road, they should be aware of what is going on in Idi Ape so that they can take another route. If you are going to the express, you can take Odife Road from gate. So this Idi Ape is not going area for now. And there is another alternative road passing inside the street where you see those motor going. It's still another alternative road for people to pass. But those coming from Iwo Road can also go and take alternative road. So it's not necessary for them to pass this area. Not necessary for them to pass this area. Vigilant of everyone is safety for all. The negligence of anyone is danger for all. Let's share this program and let's share, let's share, let's share, let's share. Let people see.
Guy shut down.
Okene, ndewo.
Hold on, sir. Yes, sir.
Hello? Ẹ wo ibi tí mo wà ní ilé play jẹ́ mi ilé sọ̀rọ̀ ìdí mo wà. A lè ráyè náà gbà wọ gbúrú. Wa gáàsì wa gáàsì ẹ̀sìn ìlú ilẹ̀ everybody lè ráyè kọjá máa fẹ́ ìpadà pọ̀ gan àmọ̀ sí.
Àti
Gbogbo ẹ̀rọ ayé lájọ́ jáde ọkọ̀ gan lu everything a lè rọ́nà kọjá. Pé káàkiri ẹ bó bá ti jẹ́ máa pè é torí kọ́lọ́run já padà wọ bí gáàsì bẹ́ẹ̀ náà bá rí ẹ̀rí.
Gbèsè láì mo jẹ́
Gba báyìí jọ bẹ́ẹ̀ kan máa fídíò wa jù.
Mo jẹ́rìí gbogbo nǹkan ní títí táyé íńtánẹ́ẹ̀tì ẹnì kò lè yín ẹnìkan jẹ́ àfa yín TikTok.
Everywhere is still calm, everywhere is still under control, and things is still good. So far, we are still waiting for the trailer, for the crane that will carry it up. Once again, KOIKIMEDIA will bring the world closer to your doorstep. Gas tanker ló ṣubú ní agbègbè Idi Ape.
Ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ State, tí gbogbo elétò ààbò tí wọ́n sì ti wà ní àyíká láti make sure pé gbogbo nǹkan ń lọ ní déédéé bó ṣe yẹ kó lọ.
Orí báyìí ló mọ explode.
Àdúrà wa ni pé k'Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀ ìjà iná kí ó ṣẹlẹ̀ ní agbègbè yìí. Àwọn fire service àwọn náà wà láyìíká. Civil defence are also around. Oyo State Road Traffic Management Authority are also around. Nigerian Police Force are also around. Local government security are also around to maintain that peace and orderliness around this area and to maintain casualty free. The ambulance is also around to make sure that if anybody was injured, they will be easily be helped to transfer them.
Iṣẹ́ ńlá lẹ gbélé mi lọ́wọ́ sẹ́. Ọ̀hún nìyẹn. Gbàgbà wá. Oga, this thing no be petrol, na gas o.
And there is still gas inside the tanker. That is a problem. There is still gas inside the tanker. Nigerian Road Safety Corps are also around. They just arrived now. Nigerian Road Safety Corps, they just arrived now.
Owó sí owó sí ọ̀tá.
Once again, KOIKIMEDIA will bring the world closer to your doorstep. Still at the scene. In KOIKIMEDIA will bring the world closer to your doorstep.
Go. Once again, KOIKIMEDIA will bring the work closer to your doorstep. We are still there. A ṣì ń dúró de mọ́tò tí ó máa bá wọn gbé sókè. Òun náà ni a ṣì ń dúró de. I'm sorry to say, kò dáa kí odidi Ọ̀yọ́ State kó má ní mọ́tò tí wọ́n fi ń gbé trailer sókè tí wọ́n ń pè ní crane. Yes, má gbà dáadáa, ó dà pé crane náà pé kò dáa kí state government má ní ẹyọ kan. Mo sure pé state government má lẹ́yọ̀ kan á ti débi bíi, but wọ́n ní kankan lẹ̀. Òun ló fà á tí wọ́n fi ẹsẹ̀ lọ ń bá àwọn private company kí wọ́n yá wọn. Àwọn private country ni wọ́n company ni wọ́n ń pè lọ́wọ́. Kò yẹ kí odidi state government, odidi Ọ̀yọ́ State kó má ní lọ́wọ́. Torí ọjọ́ ìní ni ó là ń wò yẹn. Once again, KOIKIMEDIA bring the work closer to your ẹ pa.
Nítorí nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé gas dé ìsà? Ọlọ́run òjú.
Once again, KOIKIMEDIA will bring the work closer to your doorstep. We are still there and do the crane láti wá bá wọn gbé kíní sókè.
Ìwọ́jọ́ màmá kan ní màá dá gbọ́ lórí màmá yọ máa fún wọn kalẹ̀. Èmi máa lọ bí.
Once again, KOIKIMEDIA will bring your work closer to your doorstep. Today is 4th of March 2020.